Tálákà ni mo ń kú sórí òbò. Mo mí wípé tálákà òní ò lo hours lórí òbò torí ò síbi tí ń lọ. Tálákà ni ó lo gbogbo ẹ́nájì rẹ̀ tí ó fi wọ yàrá, wọ pálọ̀, wọ BQ, lọ gbogbo kọ́rọ̀ kọ́ńdú tí ó mọ bọ́ change style bíi mẹ́jọ kẹ́ ẹ tó parí rẹ̀. Tálákà ni. Ọ lè rí olówó kó lu ìsẹ̀mí ayé rẹ̀ bá ń láyé láyé. Olówó tó mọ ibi tó ti ní meeting, bóyá 30 minutes ló fẹ́ lò pẹ̀lú ẹ̀, bóyá 20 minutes ni, inú ẹni ó tún ti na sẹ́lẹ̀ tí ó ṣe fàájì kó tó di pé ẹ wọlé. Ọ lè rí olówó kó lù ọ́ lóyà, ọ lè rí ìkan lọ́ fọ́ ọ mú. Tí wọ́n bá ti wá mọ̀ wípé obìnrin ní ọ́ nísẹ̀mí ayé rẹ, ó ti gbé ààrẹ débẹ̀ ní ọ̀nà tó yàtọ̀, mọ́ wá olówó lọ. Tọ́ ọ bá ti mọ̀ wípé tí wọ́n bá ti lo 10 hours lórí rẹ, ò ní dà lọ wá akúṣẹ̀, ọ̀dọ̀ àwọn akúṣẹ̀ lọ lè wá sí. Só ti yọ, akúṣẹ̀ ò ní nǹkan míì tó fẹ́ fi satisfy rẹ ju kóńdó ọlọ́pàá rẹ lọ. Olòṣì òní meeting tó fẹ́ lọ fún, olòṣì òní business trip, kò lè, kò sí tó fẹ́, kò sí tí ń jẹ́ mo fẹ́ miss flight mi lọ́rọ̀ rẹ̀. So wá akúṣẹ̀ lọ, ọ lè máa gba owó lọ́dọ̀ olówó kọ́ ọ ní ẹ kò mọ̀, kò mọ̀ style kan náà ló mọ̀. Ìgbé ayé olówó, ṣé tó o bá pa sórí tiẹ̀ nìkan ní ìsìn, ṣé ta ni kó bá náwó tó ti ṣiṣẹ́ rẹ̀ lẹ̀? Ayé dùn lọ́dọ̀ tiẹ̀, wọn ò lè wá kúkú kúkú kínní. Tálákà lọ́mọ bá dámọ̀ràn wípé à ọjẹ́ rọra kọ́ ọmọ gbà bí tó gbà wá, kọ́ ọmọ gbà lọ ní òní ikú kan náà ní òpọkùnrin. Tálákà ní ò lè gbọ́rú ẹ lẹ́nu olówó. Ẹ́ èyí tí mo tún mú wá fún yìí, orí pílátífọ̀mù Màámi Abọ́sẹ̀dé yìí GMK mo mọ̀ sí rí. Àǹtí wọn á béèrè bí wọn á béèrè ìmọ̀ràn ni. 18 years ago náà lọ́kọ ti fà wọ́n lẹ̀. Ọlọ́run tún wá bọ́n ṣé wọ́n rí single ìyún lówó lọ́wọ́ tó ń tọ́jú wọn, tó ń ṣe gbogbo ẹ̀ fún wọn. Àǹtí wa ní wípé missionary style nìkan ló mọ̀ ọ́ ṣe, yóò ṣe yọ̀bọ̀ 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 náà ní à òsì ò mọ̀ dáa. Wọ́n ní yóò ṣe yọ̀bọ̀ yọ̀bọ̀ náà ní ó bá dìde. Àwọn ti wá rí ẹnìkan tí ń gbé àwọn débẹ̀ níta. Ẹ mọ́ gbàgbé wípé olówó ẹ̀ wọ́n jọ ń gbé ní o, olóògbálé o, òní gbọ́ gbogbo responsibility àǹtí, àǹtí ò níṣẹ́ lọ́wọ́ o. Kò yé báyìí ní ìsìn. Wọ́n láwọn ti wá rí èèyàn kan níta, ó gùdù débi wípé tẹ́ ẹ bá ń gbé bí ni máa kú sí, wọ́n ní orúkọ ní máa yẹn, wọ́n ní máa ń gbé àwọn débẹ̀ yàtọ̀. Yín tó tiẹ̀ wá fọ́ ní jù ni wípé wọ́n wá ní máa yẹn ó níyàwó ńlé. Ẹ má gbàgbé pé single tí ń tọ́jú wọn kò níyàwó ńlé o. Obìnrin míì kan design ìyà náà ni, kò sí ni péyàn wà nù kínní bóyá ọrùn ta ìyá ó padà jẹ́ náà ni. Ẹni orí tó bá ti kọ̀ ìyà kò sí ní tá a fẹ́ ṣe sí. Èmi ni tí ń tòótọ́. Wọ́n wá níyùn gbé àwọn débẹ̀, kò sì lówó lọ́wọ́. Kódà ilé tó wà tí mọ̀lẹ́bí rẹ̀ ń gbé bí ilé pákó kan báyìí ni. Wọ́n wá ní báwo ni káwọn ó ṣe ṣe ẹ kó lọ ní nígbà jẹ́ pé bọ́dì tí ń òsì ló bá múlẹ̀ bí ẹgbẹ́ su, ẹ kó lọ bí ẹdẹ, wọ́n fi pọ́nrán báyé yín jẹ́. Àní tálákà ọ̀dọ̀ wọn ni kẹ́ ẹ wá sí. Ẹ ní bísínẹ́sì pẹ̀lú olówó nítorí wípé ẹ̀yin gbà wípé pọ́nrán nìkan láyé yín. Ẹ̀ tí ẹ̀ wò pé èmi náà for the past 18 years ìgbọ́ nínú bí tẹ́ ẹ sọ pé bóyá ẹ ṣiṣẹ́ ẹ sí ẹ ní sí ẹ lábọ̀ ẹ lọ́dọ̀ ẹ̀gbọ́n yín gan lẹ̀ tí ń scott ẹ tún réyàn kan gbé e sínú ọlá, ẹ̀ ń wá pọ́nrán kiri, ẹ̀ ń wẹ́ni tó lè ta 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 táyé yóò bàjẹ́, ọ̀dọ̀ olòṣìlẹ̀ wá sí. Àmọ́ tẹ́ ẹ bá lẹ́ fẹ́ máa gbowó bọ̀dọ̀ olówó, ẹ fẹ́ lọ́ máa gba pọ́nrán lọ́dọ̀ bọ̀dá olóṣì, ẹ padà ṣẹ̀sín ni. Ẹ ṣẹ̀sín, Ọlọ́run wà jẹ́ ẹ ṣẹ̀sín. Ẹ̀yin oníranù onídòkúdò yìí, alájìkẹ́rí iná o. Ẹ bá like, ẹ comment, ẹ share o.